Téèyàn bá jẹ̀bi ni ṣá máa mọ̀. Nǹkan tí mo ṣe ni pé mo cheat ni ó dẹ̀ ká mi. So but problem tí mo ní ni pé wọ́n á pretend bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ó tún ti lọ dáná báyìí, ó ní kí n wá jẹun. Ẹ̀jọ̀ àti pé tí n bá jẹun tán máa kán kú. Ṣẹ́gẹ̀ tẹ́ni tí n bá ṣẹlẹ̀ ẹ̀ lè mọ̀ pé òun lè máa mú.
Ológun jẹ̀bi tí a yà tí. Ṣé ìwà ni wọ́n wù yẹn? Ṣé ìwà ló wù yẹn? Married woman olóńganu sọ́kọ ẹ̀.
Yéè! Yéè!
Okay.
Are you in your right senses? No. Kí máa ń fọwọ́ pa ẹ lẹ́sẹ̀.
Kò mí lẹ́nu.
Kò mí kí ni kí ló ń sọ yọ kí wọ́n gbẹ́sẹ̀ sórí ẹ̀sán ó rẹ́rìn.
Lẹ́nu ẹ̀ níwájú mi ò ń pòwe pé ṣé òòṣà jẹ́ ń pé méjì obìnrin wà sórí òòṣà tiẹ̀ ó máa pé 25 because tí mi bá fẹ́ yàwó lé ara ẹ̀ ò ní balẹ̀.
Ẹ̀rọ mi gbọ́n kankan bí tí mi wò yé àwọn akọrin ọ̀run tí ń kọrin bẹ̀. Ẹ pàdé lẹ́sẹ̀ Jésù.
No, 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 no. But not what you told me. No, like Sister, mi ò understand.
Èmi kẹ́rù kúrò nílé.
Yamayama ló máa ló ń sọ.
Nǹkan tó fẹ́ ṣe fún mi ni. You love me, mo ń tẹ̀ láti make her happy. Torí birthday tiẹ̀, mo ní kó wá deliver kan sínú ilé. Next tó máa ṣe ni pé ẹ tá ẹni ẹlẹ́ni, ẹ fẹ́ dáná sun, tí mi bá ti wọlé ẹ máa pààyàn àbí.
Ṣó tí rù mí ná? Ó tí rù mí ná.
Ọmọ yẹn ti kú náà.
Ara mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí.
Máa bẹ́ẹ̀ fa wàhálà, máa bẹ́ẹ̀ fa sùúrùtù lẹ́ni yìí sọ á better kó jẹun kó lókun nù o.